Níṣẹ́ ni àwọn aráàlú Ìbàdàn wọ́n fẹ́ẹ́ fi gbajúmọ̀ ọ̀rọ̀ tó máa ń sọ ní ìlú Ìbàdàn pé Ìbàdàn ló mọ̀ ó mọ̀ láìpò. Wọ́n fẹ́ẹ́ fi hàn ọ̀kan pàtàkì lára àwọn ọmọ wọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ Olùbàdàn ti ìlú Ìbàdàn tuntun, ìyẹn Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó ṣẹ̀ṣẹ̀ fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí Olùbàdàn ìkẹtàlélógójì, 43rd Olùbàdàn, nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ni Gómìnà Ṣèyí Mákindé ló ṣẹ̀ṣẹ̀ fòǹtẹ̀lù Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ pé ọjọ́ tí wọ́n yóò fún kábíyèsí lọ́pàá àṣẹ àti ìwé ẹ̀rí láti di ọba ìní àwọn èèyàn ń retí látọ̀dọ̀ Mákindé báyìí. Ṣùgbọ́n àṣírí tí ó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni pé àwọn alágbára Ìbàdàn wọ́n máa ti parí ètò láti fààyè hàn Mákindé. Èyí ni wọ́n sì lò jẹ́ kó sáré jìnnìjìnnì láti lọ kéde pé òun ti fòǹtẹ̀lù Olùbàdàn. Ẹ rántí pé láti nǹkan bí oṣù 3 tí kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Moshood Balógun, tó ti wàjà, ìní àwọn afọbajẹ èèyàn àwọn ìjòyè Olùbàdàn ìní wọ́n ti fi orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó jẹ́ Balógun Olùbàdàn tí ipò Olùbàdàn kàn ní wọ́n ti fi ránṣẹ́ sí Gómìnà Ṣèyí Mákindé ipò òun làwọn fòǹtẹ̀lù láti kéde, tó sì ń ṣe àwọn èèyàn ní kàyéfì pẹ̀lú bí Mákindé ò ṣe fòǹtẹ̀lù orúkọ náà kó tó wá di ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn lásìkò tí wọ́n ń ṣayẹyẹ àṣekágbá ìsìnkú Ọba Lẹ́kan Moshood Balógun, níbi tí Gómìnà Ṣèyí Mákindé ti kéde pé òun ti gba Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí yóò di Olúbàdàn, ṣùgbọ́n kábíyèsí ò lè tí ì di Olúbàdàn nítorí pé ìlera kábíyèsí ò dára, òun ò sì lè fi aláìsàn òun ò fi lè fi jẹ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ yìí ló mà di wàhálà, kódà tó jẹ́ pé lọ́jọ́ ọdún iléyà tó wáyé lọ́jọ́ àìkú, ọjọ́ Sunday, ọjọ́ 16 oṣù kẹfà tá a wà yìí, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀tún Olúbàdàn, ìyàn Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Rasheed Ládọjà, ló sọ̀rọ̀ sí Mákindé pé ọ̀rọ̀ burúkú ló sọ pé òun ò lè fi Olúbàdàn jọba àfi bí ara ẹ̀ bá yá. Kódà ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn iná sọ̀rọ̀ sí gómìnà pé kò sí gómìnà kan tó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí, wọn ò sì fi ọ̀rọ̀ ìlera dá ìwúyè Olúbàdàn kan rí dúró nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Ṣá o, ọ̀rọ̀ tí Ládọjà wa sọ lọ́jọ́ ọdún iléyà ni pé àwọn yóò sọ Olúbàdàn di ọba. Ó ní gómìnà kan ló ń fi ọba jẹ o, ó ní àwọn aráàlú àti àwọn afọbajẹ ló ń fọba jẹ. Ó ní tí ọba kàn nílò lọ́wọ́ gómìnà lásán ni ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí. Ó ní ṣùgbọ́n tó ń sọ ní ìdọba gan tó ń jẹ́ kọ́ba máa jọba lọ àwọn aráàlú ni kò kan gómìnà rárá. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ Ládọjà ìgẹ́ làwọn alágbára Ìbàdàn máa fẹ́ ṣiṣẹ́ lé lórí. Kódà ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 21 oṣù kẹfà tá a wà yìí, ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí, ńlá gbọ́ pé àwọn alágbára Ìbàdàn kan máa parí ètò láti ṣe ayẹyẹ ìwúyè fún Ọba Owólabí Ọlákùlẹ́hìn láti fi yẹ̀yẹ́ Mákindé àti láti fi gbé ọ̀rọ̀ Ládọjà lẹ́yìn pé ọba gómìnà kan ló ń fi ọba jẹ ńlẹ̀ Yorùbá àti Nàìjíríà bí kò ṣe pọ̀pọ̀ àṣẹ lásán iná fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti mú ayẹyẹ láti ṣe ayẹyẹ ìwúyè tí yóò ya gbogbo ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu, pàápàá Mákindé náà lẹ́nu, ní ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí. Kódà a gbọ́ pé àwọn alágbára Ìbàdàn wọ́n ti ra mọ́tò olówó ńlá SUV kan èyí tí ìjọba tó yẹ kó gbé fún Olúbàdàn láti gbé lọ síbi ayẹyẹ ìwúyè náà. Àṣírí ìgbìmọ̀ ọ̀tẹ̀ yìí la gbọ́ pé mà tú sí Mákindé lọ́wọ́ ní ọ̀sẹ̀ yìí, tóun náà fi gbà nímọ̀ràn pé kíkí náà kó má bàa di ìtìjú fún un. Níṣe ni wọ́n ní kó lọ kéde Olúbàdàn gẹ́gẹ́ bí ọba tó ń fún tẹ̀lú. Èyí gan la sì gbọ́ pé jẹ́ kí Mákindé ó ṣe ìkéde yìí ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí nígbà tó gbọ́ ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí àwọn alágbára ilẹ̀ Ìbàdàn tí wọ́n fẹ́ ṣe fún un. Ní báyìí, ó ṣeé ṣe kí ayẹyẹ ìwúyè Olúbàdàn kó wáyé ní ìgbàkúgbà sí àsìkò yìí o, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn náà ti ń ṣàbẹ̀wò sí ilé bàbá náà tó wà ní Alálùbọ́sà yún ní GRA ní ìlú Ìbàdàn láti kí i kú oríire.